Bàlá tó ṣe ọmọléèwé girama kan bálabàla ti bá ara ẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Lọ́jọ́ 28 oṣù kẹta ọdún 2024 yìí ni àwọn agbófinró Ògìjò nípínlẹ̀ Èkó mú ọ̀daràn kan, Ọ̀gbẹ́ni Gaddafi Bala, ẹni ọdún 16. Ó sì ti ń ran àwọn agbófinró ọ̀hún lọ́wọ́ lórí ìwádìí wọn nípa ẹ̀sùn ìfipábánilòpọ̀ tí wọ́n fi kàn án. Wọ́n ló fi tipá kí ọmọ ọdún 14 kan tó jẹ́ akẹ́kọ̀ọ́ iléèwé Adérégún Community High School mọ́lẹ̀ lọ́nà àìtọ́. Aláròyé gbọ́ pé bí wọ́n ṣe mú afurasí ọ̀daràn ọ̀hún làwọn kan ti lọ́ọ́ fọ̀rọ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá agbègbè náà létí. Bẹ́ẹ̀ ni wọ́n lọ ṣàyẹ̀wò fún akẹ́kọ̀ọ́ ọ̀hún nílé ìwòsàn láti mọ̀ bóyá lóòótọ́ ni Bàlá fipá bá a sùn. Èsì àyẹ̀wò tí wọ́n ṣe fi hàn pé lóòótọ́ ni Bàlá fipá bọ́mọ náà sùn. Èyí ló mú kí wọ́n fọwọ́ òfin mú ọmọkùnrin náà sáhàámọ́ àwọn agbófinró ní tẹ̀sán Ògìjò. Iléeṣẹ́ ọlọ́pàá ti ní kóòtù lọ́rọ̀ rẹ̀ máa já sígbẹ̀yìn níbi tí yóò ti lọ ṣàlàyé ohun tó rí tó fi fipá bá ọmọ tí kò tí ì bàlágà lò pọ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.